Rí irú nǹkan báyìí, mò ń sọ in case of tí wọ́n bá go into another marriage, kó má jẹ́ wípé irú nǹkan tí wọ́n fèsì ní ọ̀rọ̀ Sister Tosin náà ni wọ́n á tún sì fèsì. I saw in her countenance that she was not feeling any remorse at all. How can a woman do such evil and yet she brag over it? Mo ti sọ tẹ́lẹ̀ náà wípé ilé Ọlọ́run kò ń ṣe ibì kan tí èèyàn gbúdọ̀ sọ wípé òun fẹ́ lọ múyàwó, torí ilé Ọlọ́run tẹ́ rí yẹn, Bro Kọ́lá náà, àwọn náà gbúdọ̀ mọ ibi tí wọ́n dúró sí. Èmi ò ní wípé wọn ò lè ṣe, wọ́n lè ṣe o. Ohun tí mò ń sọ òun ni wípé ènìyàn ó lè bá obìnrin sùn, ṣùgbọ́n ṣé gbogbo ẹni tó ń bóbìnrin sùn ló lè fún ènìyàn lóyún ni? Brother Kọ́lá náà, káwọn náà gbìyànjú kí wọ́n lọ sí ilé ìwòsàn. Kò sí ìyàtọ̀ wà nínú kéèyàn mọ̀ wípé òun pé tàti kó fi ẹnu sọ wípé òun pé. Nítòótọ́, ènìyàn lè dúró, kó dúró fún ìgbà pípẹ́ wípé Ọlọ́run á ṣe, ṣùgbọ́n tí ó bá wá, ǹjẹ́ ṣé irú ènìyàn bẹ́ẹ̀ kò ní bọ́ síta nítòótọ́ láti máa wò wípé òun bẹ̀rẹ̀ sí ní wá nǹkan tí ò sọnù kiri? Kọ́lá, káwọn gangan fúnra wọn kí wọ́n lọ sílé ìwòsàn, kí wọ́n lọ ṣe àyẹ̀wò tó tọ́, kí wọ́n mọ ibi tí wọ́n kù sí. Bẹ́ẹ̀ ni sà. Mo fẹ́ káwọn ọkùnrin mọ̀ wípé obìnrin tí èèyàn bá fẹ́ fẹ́, tó bá ti rí wípé ìfẹ́ tóun ní sí obìnrin kò tó iye tí obìnrin ní padà sí òun, ẹ jọ̀ọ́, kó fura. Ìfẹ́ tí ó dẹ̀ pé yẹn, ó wá mú Mr. Kọ́lá láti máa ṣe ohun gbogbo. He was striving so hard to make sure the relationship became successful, but it's quite unfortunate. Èèyàn lè mú ẹṣin lọ sódò ní a lè fipá fún lómi mu. Àìmọye ènìyàn tó máa nífẹ̀ẹ́ Mr. Kọ́lá tinútinú, tó dẹ̀ máa jẹ́ kí Mr. Kọ́lá mọ̀ wípé, ah, ṣe rí ọkùnrin àtobìnrin, ó pé kí obìnrin fẹ́ràn ọkùnrin ju kó ọkùnrin fẹ́ràn obìnrin lọ. Bẹ́ẹ̀ni, ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin, tí obìnrin ò dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin, ọkùnrin yẹn á máa fi gbogbo ara ṣe ni. A ní ó dá o, pásítọ̀ kan ló máa làjà. Ẹ wá di wípé Sister Tóyìn lọlé pásítọ̀ kí pásítọ̀ bá lè fọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Ẹjọ́, ìgbà wo lọ̀rọ̀ mi ò ní wọnú ọ̀rọ̀ Ọlọ́run tí Mr. Ṣẹ́gun fi ń bá Àǹtí Tóyìn tí wọ́n fi ń fi bọ́ wọn? Ilé ayé ta wà yìí, mo ti rí, mo dẹ̀ rí wípé ipa tí àwọn ènìyàn tí wọ́n ń kó, ìbẹ̀rù àwọn ènìyàn fún pásítọ̀ wọn kò tó nǹkan tí wọ́n ní fún ọkọ wọn. Kò tó nǹkan tí wọ́n ní fọ́kọ wọn. Ẹ̀rí tíyàwó a máa gbọ̀n, à daddy ló pè mí, àmì ìmọ̀ nǹkan tí wọ́n pè mí fún. Ṣùgbọ́n tí ọkọ bá sọ̀rọ̀, òun gbójúmọ́, òun gbọ́, kò tọ́ bẹ́ẹ̀. Ẹni tó bá ń fura síyàwó ẹ̀, mi ì lè parọ́ tán yìí, kó ṣe é, torí wípé ohun tí ó lè fa ẹkún àsundalẹ́ lọ́jọ́ ayé, because gbogbo time tó ti kúrò ní ayé Brother Kọ́lá sìn, ibo ló ti fẹ́ gbà padà? So the truth there is that if it is right for the government to legalize DNA test for every members, because mo notice pé poverty ni ò jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n lè máa lọ ṣe DNA, especially fún obìnrin tẹ́ ti ká lọ́nà kan sọ́nà kejì wípé kò ń ṣàìdá.
180,000 ní bọ̀dà Kọ́lá láwọn ná lórí DNA ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni, èèyàn mélòó ló lè kó ₦180,000 lẹ́ni ní ìlú táwa?
Ọlọ́lá Family gan ló support bọ̀dà Kọ́lá tán fi yẹ̀wò.
Bẹ́ẹ̀ ṣe ti rí báyẹn. So poverty ìgbà míì náà tó tọ́, ó ń jẹ́ kí ìmọ̀ kó yẹra fún àwọn ènìyàn. Tí ìpayà wípé à tí wọ́n bá lọ ṣe kinní tó bá wà níbẹ̀, mo gbàgbọ́ wípé gbogbo ohun burúkú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ yìí wípé ó máa dínkù.
Ṣé ẹ rò wípé kàkà kó dínkù, ńṣe ló máa mú kú ọkùnrin pọ̀ sí nígboro?
Ah, nítòótọ́, ṣùgbọ́n ká má ní ká parọ́.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +2348182415609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter @ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá o12@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní.
Ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba dẹ́dá, aṣẹ̀dá, amẹ̀dá, ọba adániwáyé tó fún wa láàyè láti tún wà lójú amóhùnmáwòrán yín ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ẹ bá wa kí àwọn tó ń wò yín, kẹ́ ẹ sì dárúkọ yín.
Mo kí yín lọ́pọ̀lọpọ̀, gbogbo ẹni tẹ́ ń wò wá ní àsìkò yìí. Orúkọ mi ni Pastor Abiodun Anifowose, the resident pastor of Kingdom of God Embassy, Abeokuta.
Mo mọ̀ pé ẹ ti gbọ́ nípa ọ̀rọ̀ Àǹtí Tóyìn, Àǹtí Tóyìn tó ń jà rìnrìn lójú òpó ayélujára. Kódà inú ilé Ọlọ́run ni wọ́n wà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nínú ilé Ọlọ́run. Kò wá mọ́ síbẹ̀ nìkan, ọkọ wọn náà ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n pè é. Ẹni tí wọ́n ń yàn ní àlè tí wọ́n bímọ àkọ́bí fún, àti ìmọ̀ bóyá àwọn yòókù náà, bóyá òun náà ṣì ni, ṣùgbọ́n àkọ́bí yẹn, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, ẹni tí wọ́n bí fún wọn ní ìránṣẹ́ Ọlọ́run náà nípa ọmọ Ọlọ́run ni. Ìyàwó ẹ̀ sọ bẹ́ẹ̀, ìyẹn ìyàwó ti ọkùnrin yẹn tó ń jẹ́ Mr. Ṣẹ́gun tàbí Bọ̀dá Ṣẹ́gun bá ṣe ń pè é. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìgbà tí ẹ kọ́kọ́ gbọ́ ìròyìn yẹn nípa ti Àǹtí Tóyìn, kí ló wá sí yín lọ́kàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run?
Ó ṣe ni lọ́pọ̀lọpọ̀ ní àánú, torí wípé irú ohun burúkú tó ṣẹlẹ̀ yẹn kò ń ṣe ohun tó yẹ kí a máa fi etí gbọ́ rárá. Ṣùgbọ́n nǹkan tó tún wá mú mi ní ọkàn tó jẹ́ kó dàbí wípé mi ò gbọ́rú ẹ̀ rí, òun ni ipa tí Àǹtí Tóyìn kó lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ tán. Mo rí nínú ohun gbogbo tí wọ́n ṣe, I saw in her countenance that she was not feeling any remorse at all, which is now making me very, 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 I was kind of scared that in this present generation, how can a woman do such evil and yet she brag over it? Àbí kí lẹ ní mo sọ? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó tó ohun tó jẹ́ wípé ó jọ mí lójú gan, because Bíbélì náà ti sọ̀rọ̀, ó ti fi ìdí ẹ̀ múlẹ̀. The Bible said that we are in the last days and there are certain things that should be expected of people in the last day, because ìpín ìgbẹ̀yìn ayé ni ilé ayé ta wà yìí. Number one, the Bible made us understand that the fear of God, that is Proverbs 1 verse 7, he said the fear of God is the beginning of knowledge. And the Bible said the fools, they lack wisdom and they reject instructions. You see, ẹ gbọ́ ohun tí Bíbélì sọ, ó ní the fools, because there are certain things that is expected to be in the life of God's children, which is the understanding of God that will bring the fear of God. It will inculcate the fear of God into every heart of people. But this is missing in this generation, which is making no sense at all. It is not making any sense at all. Nítòótọ́, Bíbélì ti jẹ́ ká mọ̀ wípé òkùnkùn ti ṣú bìrìm̀bìrìm. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé ayé tá a wà yìí, ayé tí òkùnkùn ti jọba nínú ẹ̀ ni. Ṣùgbọ́n ǹjẹ́ tá a bá dẹ̀ rí àwọn òkùnkùn náà, ibi tó ti ń manifest náà, èèyàn tún máa wò ó pé, "Ah ah, eléyìí tún ní agbára." Èṣù gan tó jẹ́ èṣù gan kò lè ju nǹkan kó dúró tì kó lóun lòun ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó dà ẹ, tá bá ní ká wá wò láti ibẹ̀ yẹn, eléyìí wá mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọn ò tiẹ̀ ṣetán àti sin Ọlọ́run tẹ́lẹ̀ kí wọ́n máa sọ wípé ó nìyẹn o, tọ́pọ̀lọpọ̀ á máa sá lọ ilé Ọlọ́run pé láti sọ pé àwọn fẹ́ mú ìyàwó káwọn lè mú ẹni tí ẹni bí ọkàn tiwọn. Ṣùgbọ́n tó jẹ́ pé ó ṣe ní láàánú pé Mr. Kọ́lá àbí Bọ̀dá Kọ́lá dẹ̀ ni wọ́n fẹ́ ẹni tó jẹ́ pé wọ́n padà regret ẹ̀ wípé àwọn fẹ́, torí pé ilé Ọlọ́run làwọn náà ti mú ìyàwó. Irú eléyìí tó wá fẹ́ máa túbọ̀ lé àwọn èèyàn jìnnà sílé Ọlọ́run, kí lẹ rò pé ó yẹ kó jẹ́ ojútùú sírú ẹ̀ lásìkò yìí?
Mo ti sọ tẹ́lẹ̀ náà wípé ilé Ọlọ́run kò ń ṣe ibì kan tí èèyàn gbúdọ̀ sọ wípé òun fẹ́ lọ múyàwó, torí ilé Ọlọ́run tẹ́ rí yẹn, tẹ́ bá lọ sílé ìwòsàn, oríṣiríṣi ènìyàn ló wà ńbẹ̀. Ẹ̀rẹ́ ni tára wọn pé tó kọ̀ jẹ́ wípé check up ni wọ́n wá fún.
Ẹ̀ sì rí àwọn tó jẹ́ wípé àìsàn ara wọn gan wọ́n ń bi Ọlọ́run tì ní. So bẹ́ẹ̀ náà ni churches jẹ́. Church is a place where you will see the upright, you will see the sinners. The Bible said, Jesus Christ speaking in the book of Matthew, he said, "I have not come for the saints. I have only come." He said, it is not the saints that needs deliverance, that need salvation. He said it is the sinners. So he said he has actually come for the sinners. But the truth should be told that it's a pity that we have allowed the wickedness of devil to manifest even in the house of God. Because when we are talking about the church of God, we should be talking about a justified place where God has sanctified. That even when a man should go there, in all circumstances, such man should be free. But it is still in the house of God, we have different kind of people. Àwọn ènìyàn tí ó jẹ́ wípé Ọlọ́run gan fúnra ẹ̀ ti kọ̀. Torí church tẹ́ ń sọ yẹn, oríṣiríṣi èèyàn ló wà ń bẹ. Ìdí tí wọ́n dẹ̀ ṣe ń lọ sí church pọ̀. Àwọn míì wà tó ń pa aṣọ tí wọ́n bá mú ní kẹyìn ọdún ni wọ́n fẹ́ wọ̀ lọ sí church, kí wọ́n bá lè jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn náà ṣì wà ń bẹ̀. Ìyà yẹn ò tí ì jẹ àwọn náà tán sẹ̀. Àwọn míì kẹ̀dẹ̀rẹ̀, wọ́n á lọ sí church torí wípé irun tí wọ́n ṣe, wọ́n fẹ́ kí wọ́n mọ̀ wípé owó yẹn ṣì pọ̀ níbẹ̀. Àwọn míì, kí wọ́n tó sọ̀rọ̀, kí wọ́n tó wí, wọ́n ti dìde, wọ́n ti ní ẹ, "I'm sowing ₦100 million for the church." Àyà the Bible made us understand that all these kind of things, there is no gain in it.
Kò sérè ńbẹ̀.
Kò sí èrè nínú gbogbo ohun tí à ń sọ yìí.
Ó dà, ẹ ó ń dùn, ó sì ń yé wa bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé èyí.
Bẹ́ẹ̀ ni. Sà.
Ẹ wá gbọ́, bọ̀dà Kọ́lá tí wọ́n fẹ́ fẹ́yàwó, ìyẹn tí wọ́n fẹ́ àǹtí Tóyìn.
Tóyìn.
Ṣùgbọ́n tó yẹ pé ìkankan nú ọmọ tí àǹtí Tóyìn bí fún wọn ò kì í ṣe ọmọ wọn. Wọ́n sọ̀rọ̀ kan nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Wọ́n sọ wípé ọjọ́ tí àwọn bá sọ̀rọ̀ sọ́jọ́ yẹn, ọ̀dà tọ́jọ́ yẹn náà pé àbọ̀sẹ̀ yẹn, àbọ̀jọ́ yẹn làwọn bá lájọṣepọ̀, làwọn bá sùn. Pẹ̀lú ìyẹn, ṣé ìyẹn túmọ̀ sí pé téèyàn bá ti fẹ́yàn lónìí báyìí tàbí lọ́sẹ̀ yẹn báyìí, téèyàn bá jẹ́ pé kíákíá yẹn náà lèèyàn sáré débẹ̀, ṣé ó túmọ̀ sí wípé obìnrin yẹn ò dáa, kò yẹ kéèyàn fẹ́, àbí irú ẹ̀ ló dáa gan kéèyàn fẹ́?
Ọjọ́ yẹn náà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni wípé tí ìmọ̀, which is the knowledge of God, tó bá ti sọnù nínú ilé ayé èèyàn, gbogbo ohun tó kù, kò sí nǹkan kan níbẹ̀ mọ́. Oníkálukú àwa máa nígbàgbọ́ wípé àwọn làwọn nílé ayé ara wọn fúnra wọn. Ṣe rí, mo ti sọ nǹkan kan níwájú, mo jẹ́ ká mọ̀ wípé àwọn ènìyàn tí wọn ò bá ní ìmọ̀ nípa ẹni tí Ọlọ́run jẹ́, bó ṣe ń hùwà sí àti ohun tí Ọlọ́run gangan fúnra rẹ̀ tó pe rẹ̀, à máa ṣe wá, à máa continue láti máa ṣẹ̀ ni. Ṣe rí nǹkan tó wà nínú ẹ̀ ni wípé Sister Tóyìn sọ̀rọ̀ kan, àbí ọkọ wọn, Brother Kọ́lá, wọ́n jẹ́ ká mọ̀ wípé ọjọ́ tí Sister Tóyìn wá sílé àwọn náà làwọn bẹ̀ àwọn sí láṣọ wò, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Bọ̀dá Kódà ó tún padà wá àwọn wá sílé ìwé, ó lò bí ọjọ́ 4.
Ẹ ọmọ téèyàn bá mú ní ìta gbangba, ìta gbangba náà ló máa bá lọ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Brother Kọ́lá ńsìn kò yẹ kó di nǹkan tó máa máa mú inú wọn bàjẹ́, torí ọmọ tẹ́ ẹ pàdé lọ́jọ́ kan ṣo, tẹ́ ẹ ti mú wọlé lọ́jọ́ kan ṣo, tó ti dín pẹ́ ti gbaṣọ lára ẹ̀ lọ́jọ́ kan ṣo, ṣé àlùbáríkà wà nírú irú ọmọ bẹ́ẹ̀? Kò sí àlùbáríkà kan nínú ọta ìbọn.
Ṣé ẹ máa rò pé bóyá àwọn náà, bóyá wọ́n rò pé ọmọ yìí nífẹ̀ẹ́ mi pọ̀?
Ìfẹ́ kọ́ yẹn. Ìfẹ́ kọ́ yẹn. Ṣe rí, ó ní ìdí tí Ọlọ́run ọba ṣe sọ wípé we must not defile the bed, meaning ohun tí ó bá fẹ́, tí Ọlọ́run bá fẹ́, tó bá sopọ̀, ó ní àsìkò tí Ọlọ́run á gbogbo alámọ̀ wípé èrè wà nínú ìbálòpọ̀ ọkùnrin sí obìnrin. Ṣùgbọ́n ìbálòpọ̀ ọkùnrin sí obìnrin yìí, Ọlọ́run ó ti fi àsìkò sí. And kí dẹ̀ ni àsìkò ọ̀hún náà? Àsìkò ọ̀hún ni wípé ìgbà tí o bá ti mú owó orí ẹni tí o fẹ́ fẹ́, tó ti mú lọ, tí èjì á sì dì kan ṣo níwájú Ọlọ́run, ìgbà yẹn ni ìbálòpọ̀ àwọn ènìyàn tó yẹ kó ṣe, tó yẹ kó jẹ́
Kó jẹ́ ìtẹ́wọ́gbà.
ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe yìí, ní ìbámu pẹ̀lú ìwé mímọ́, òun lẹ ṣe mú jáde, àbí?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn kan wá ní, "Ah, ìgbà míì wà béèyàn ò bá débẹ̀ wò, báwo lèyàn ó ṣe mọ̀ bóyá alákìrìbọ̀tò lẹ́nìkan, bóyá kò lè ṣe, bóyá gbá, bóyá wo?" Ojú wo lẹ́yìn fi wò yẹn?
Ṣe rí, nítòótọ́ oníkálukú mọ rẹ̀, à ń bí àdẹ̀ ṣe mọ́ra wa, A ti mọ ohun tí a jẹ́. Kò sí ẹni nǹkan tí nǹkan gbúdọ̀ dé bá ní gìrì wípé ẹ àmì ò mọ̀ pé báyìí ló ṣe rí. Torí náà, àwọn ìjọba ti polongo, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé kóníkálùkù yẹra ẹ̀ wò. Ẹni tó bá wá mọ̀ wípé òun ò pé lọ́mọkùnrin, tó fi ipá bẹ́ẹ̀ tó fi tọ́jú ohun tí Ọlọ́run sọ wípé ká má ṣìwò, torí ó ní ká má ṣìwò, tó wá fi ipá bẹ́ẹ̀ tó fi di wípé ó fi connect mọ́ obìnrin náà, wípé nípasẹ̀ wípé wọn ò mọ bí ara wọn ṣe jọ jẹ́. Àwọn obìnrin míì wà sà, wọ́n ti yọ oyún débi wípé wọ́n ti yọ ilé ọmọ pẹ̀lú oyún. Ṣùgbọ́n irú àwọn obìnrin, wọn ò ní sọ fọ́kọ tí wọ́n fẹ́ fẹ́. Wọ́n á dẹ̀ di wípé wọ́n ṣe ìgbéyàwó tó tóbi, a very big feast. Àníkẹyìn á wá di wípé wọ́n ń sáré kiri, wọ́n ń wá dókítà kiri, wọ́n ń pariwo kiri, "Ẹ gbà mí, àárọ̀ ọmọ bí ọdún 10 lọ, ọdún 11 lọ." Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìka ọkùnrin ló máa mọ̀ wípé òun ò pé lọ́mọkùnrin, ló dẹ̀ sì máa fi ara ibẹ̀ yẹn wọnú ìgbéyàwó tí ò jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ sí, tí ò jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ sí. Irú nǹkan yìí, òun ló máa ń di wípé ilé túkà nígbà tí ọmọkùnrin ò bá pé, tí ọmọ obìnrin tó mọ̀ wípé ẹ òun nítòótọ́, òun ti nígbà ìwé òun, òun ti yọ ilé ọmọ, òun ti gbé sọnù, kí ló wá ń wá nílé ọkọ? Torí ẹ kí n sọ nǹkan fún yín, ìdí tí Ọlọ́run ṣe sọ wípé kí ìgbéyàwó wà, ó pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n lára ẹ̀ is the means of multiplication. Torí Ọlọ́run ní pé ká máa bí sí, ká máa rẹ̀ sí lórílẹ̀‐èdè tó ti fi fún wa.
Ká mọ bí sí, ká mọ rẹ̀ sí.
Ṣùgbọ́n nígbà tí obìnrin bá wá wá nípasẹ̀ wípé ó ti mọ rẹ̀ tán, ó wá dọ́gbọ́n wá kẹ́rẹ̀ sílẹ̀ ayé ọkùnrin, ah, that is the highest wickedness.
Tọ ẹ, ó dáa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú àwọn àlàyé, ṣùgbọ́n n tó wà ń bẹ̀ tún rèé, àwọn èèyàn kan ní wípé àìmọyemọye nígbà míì tó jẹ́ pé obìnrin míì, ọkọ ẹ̀ gangan nìkan ló bá lájọṣepọ̀, ṣùgbọ́n nígbà tán bá bímọ tán, ó ní yàrá kan tí wọ́n kọ́kọ́ máa ń kó àwọn ọmọ ìkókó wọ̀, tó jẹ́ pé wọ́n á ti ṣe ìpàsípààrọ̀ ọmọ sáàsì tí rírú ẹ̀ nú ayé yìí. Wọ́n ní bóyá rú ẹ̀ ló ṣẹlẹ̀ sí àǹtí Tóyìn, tó fi jẹ́ pé ìkankan nú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ò tiẹ̀ wá sí kankan tó ti lóòótọ́ wọn kò ní tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tó sì wá jẹ́ pé kò wá tiẹ̀ wá ṣẹ́yọ kan ṣoṣo ń gíro nínú ẹ̀ tó jẹ́ ti bọ̀dà Kọ́lá. Kí lẹ rí sí?
Gẹ́gẹ́ bí àṣà wa nílẹ̀ Yorùbá, wọ́n ní ìyá ọmọ ló lọ́mọ. Nígbà tí ìyá bá lè sọ wípé tó bàbá tó lọ́mọ rèé o, tó dẹ̀ náwó sí tí bàbá gan, tó dẹ̀ jẹ́ kí bàbá gan fún rẹ̀ tó mọ̀ wípé, torí nínú fídíò náà tí mo ti rí, mo rí wípé àǹtí Tóyìn ó ń pe àwọn kan wípé ẹ wọ́n ti mú ọmọdé o, kó wá gbọmọ ẹ̀.
Ó ń bọ̀dà Ṣẹ́gun. Bọ̀dà Ṣẹ́gun.
Mí ní wípé òun gan fúnra rẹ̀ ó mọ ibi tí ó ti gba ọmọ, ó mọ ibi tó ti lóyún. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ àkíyèsí nǹkan kan wípé mo dẹ̀ rí wípé ọkàn àwọn ènìyàn kò lọ síbẹ̀ rárá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ilé ayé ta wà yìí, ilé ayé dúdú ni o. Kò dẹ̀ sí nǹkan tí àwọn ènìyàn ò lè ṣe láti fi gba owó, láti fi jẹ́ ènìyàn, láti fi gbayì nínú ayé ta wà yìí. A ti rí rí ní àwọn ìdílé tó jẹ́ wípé ìṣòro wọn ni ọmọkùnrin tí wọ́n wá, tó dẹ̀ jẹ́ pé pẹ̀lú bí wọ́n ṣe gbìyànjú tó bẹ́ẹ̀ náà, wọn ò rí ọmọkùnrin náà. Wọ́n á wá wá ṣe bí ọgbọ́n wípé ó dáa, bí nǹkan tí Ọlọ́run ò bá lè fún àwọn, ṣèbí owó wà táwọn lè fi rà á. Wọ́n á wá lọ sí àwọn ilé ìwòsàn tá à ń sọ yìí, wọ́n á lọ gbé àìmọye owó sílẹ̀. Àìmọye owó tí wọ́n dẹ̀ ń gbé sílẹ̀ yìí, wọ́n á ti bá dókítà bí àwọn ènìyàn, wọ́n á ti bá wọn ṣe, wọ́n á ti bá wọn ní Wọ́n á ti lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn wípé ẹ ọmọkùnrin làwọn ń wá.
Ìlẹ̀dí àpò pọ̀.
Àní nígbà tí wọ́n bá dẹ̀ rówó náà, wọ́n á ní wípé òkè àwọn sọwọ́lẹ̀ á rí ọmọkùnrin. Ọ̀pọ̀ ló máa bímọ obìnrin tí wọ́n máa gbọ́kùnrin wá bá, ọ̀pọ̀ tí ẹ̀ ní ò ní rí rárá. Mo tiẹ̀ tún wá ń gbọ́ nǹkan kan náà wípé ní Èkó, wọ́n ní wọ́n ní ibì kan tó jẹ́ wípé àwọn obìnrin tí wọn ò bá bí ọmọ, wọ́n ní wọ́n ní abẹ́rẹ́ tí wọ́n ń gún wọn. Tí wọ́n bá gún wọn ní abẹ́rẹ́ yìí, ikùn wọn á máa ga bí ẹni tó lóyún. Wọ́n ní bíkùn yẹn náà dẹ̀ ṣe ń ga tó, wọ́n ní wípé gbogbo sign tí obìnrin ní, gbogbo ẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní ní láti fi tan àwọn tó wà ní àwùjọ wọn jẹ, láti fi jẹ́ káwọn tó wà láwùjọ wọn mọ̀ wípé nítòótọ́ àwọn ò ń ṣàgàn.
Aláboyún ní.
Ṣùgbọ́n ńgbà tó bá máa délẹ̀ wípé wọ́n fẹ́ bímọ, ibì kan náà wọ́n á ṣàtìrọ́mọ gbé. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn, àwọn ni wọ́n ń gbà bọ̀dẹ̀, tí wọ́n sì ń gbé ọmọ lọ́mọ, tí wọ́n ń gbé fún ẹlòmíì.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nurses ní bí èèyàn bíi mẹ́rin bí ọmọ, wọ́n á gbé ọmọ ẹni tí ò ṣe, wọ́n á gbé fún tọ̀pọ̀ ẹlòmíì, wọ́n á gbé tẹlòmíì fún. Mi ò lè sọ wípé ohun tó ṣẹlẹ̀ ní ilé ayé Sister Tósìn Tóyìn nìyẹn, torí wípé òun ń sọ wípé òun mọ ẹni tó bí fún, ó dẹ̀ ń pè wọ́n.
Tóyìn.
So ṣùgbọ́n mo fẹ́ káwọn ènìyàn kí wọ́n la ojú wọn, kí wọ́n mọ̀ wípé ilé ayé yìí ó burú gẹ́. Ẹni tí ó bá bímọ, kó má fojú méjèèjì sí wọn. Àwọn tó bá dẹ̀ jẹ́ ìyá ọmọ, tó jẹ́ bàbá ọmọ, ìgbà tíyàwó tí ó bá bímọ, kí wọ́n dúró tì í, kí wọ́n bá lè fi mọrú ọmọ tí wọ́n rí. A ti rí àwọn ọkọ rí tó jẹ́ wípé wọ́n bí ìbejì, ńgbọ̀n lọ ṣe DNA test, wọ́n rí wípé ìkan lára wọn ó jẹ́ ti bàbá, ìkejì kò ń ṣe ti bàbá, àmọ́ ibi tí yẹn ti wá. Irú nǹkan báyìí náà, tá a bá ní ká trace ẹ̀ down to the happenings, a máa rí wípé ó ti gbàbọ̀dẹ̀ láti ibì kan wá.
Láti ibì kan wá.
Bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Eléyìí jẹ́ kí n rántí àpẹẹrẹ kan náà. A ti gbọ́ ẹjọ́ kan rí nígbà kan tó jẹ́ pé ìgbà tí wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ láti mọ bàbá ọmọ láàrin Táyé àti Kẹ́hìndé, ìgbà tí wọ́n máa rí sí, ìkan ló jẹ́ ti bàbá ọmọ, ìkejì ò jẹ́ ti bàbá ọmọ. Bóyá àwa lè sọ bóyá irú tẹ́ ẹ sọ yìí ó farapẹ́, tàbí kó jẹ́ pé ìyàwó ní bá lọ́wọ́ lásìkò náà, ṣùgbọ́n ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá rí níbi tọ́rọ̀ wá dé dúró yìí, kí lóhun tó yẹ ká mọ̀ gan-an nípa ìgbéyàwó? Kí ni tó yẹ ká mọ̀ nípa ìgbéyàwó? Béèyàn kan bá fẹ́ lọ sínú ìgbéyàwó, kí ni tó yẹ kó mọ̀? Báwo ló yẹ kó ṣe dirẹ̀ mú gírígírí kó má bàa ṣìfẹ́ tàbí ṣìyàn?
Ẹ ṣeun. Ṣe rí bí Ọlọ́run ṣe kọ ọ̀rọ̀ ìgbéyàwó, kò ń ṣe nǹkan tí Ọlọ́run kọ̀ jí ní ojúmọ́ kan tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé kí ọkùnrin àti obìnrin kí wọ́n wà papọ̀. Ọ̀rọ̀ ohun tí Ọlọ́run ṣe rí, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan nípa Ọlọ́run, wípé tí Ọlọ́run tó bá ń lọ láti bí síbẹ̀ yẹn, ó ti mọ ibi tó ń lọ, ó dẹ̀ ti mọ ìṣesí ẹ̀, ó ti mọ nǹkan tó fẹ́ dá. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ẹni tí ó bá wo Ọlọ́run bí Ọlọ́run ṣe ń ṣe, á ní wípé nǹkan dé bá Ọlọ́run lójijì. Kò sí nǹkan tó dé bá Ọlọ́run lójijì. Ìgbà tí Ọlọ́run tó dá ẹ̀dá, ó ní wípé, "I created these ones that they may serve me, they may worship me." Nítòótọ́, that seems as the primary objective, ìdí tí Ọlọ́run ṣe dá ènìyàn. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run ń dá ènìyàn, Ọlọ́run ti fi sínú ohun gbogbo tó dá nípasẹ̀ wípé kí ohun náà kó má bàa kúrò in the face of life. Nígbà tí Ọlọ́run dá ewé, àwọn grass, Bíbélì sọ wípé he kept inside them the seed, and through this seed they were able to multiply upon the face of the earth. From season to season, we were able to know wípé, ah, irú àwọn flower báyìí, tá a bá fẹ́ rí, ó di rírí, torí wípasẹ̀ seed tí Ọlọ́run fi fún wọn ni. Ṣùgbọ́n ènìyàn náà, ìdí tí Ọlọ́run ṣe bring àwọn ènìyàn papọ̀, òun ni wípé Ọlọ́run mọ̀ wípé kò ń ṣe ènìyàn kan. And the Bible said in the Garden of Eden, God said, "I will bring an helpmate that will be there for you. She will be your supporter. She will be the reason why you will be complete." And the Bible said God caused Adam to sleep. And when Adam slept, the Bible said God opened the ribs and he removed a rib and he made a woman through it and he closed it up. But ẹ rántí nǹkan tí Ádámù sọ ńgbà tó jí tán? Ó ní, "Èyí ni egun sí egun mi, ẹran ara sí ẹran ara mi. This is the flesh of my flesh and the bone of my bone." Ìdí tí Ọlọ́run ṣe ń institute marriage, number one, is for fulfilment. Ọkùnrin tí a bá ní, tá a bá ṣàkíyèsí, a rí wípé àwọn ọkùnrin, ká tó fẹ́yàwó ńgbà míì, àwọn ilẹ̀kùn kan wọ́n lè má ṣe é ṣí. Ọkùnrin á talamba, á ṣe sọ́tún, á ṣe sósì, bí wípé ó fẹ́ ṣí ni, kò ní ṣe ṣí. Ṣùgbọ́n rẹ́gẹ́ tí ọkùnrin bá fẹ́yàwó tiẹ̀, tí ò fẹ́yàwó oníyàwó bíi ti Sister Tóyìn, tó bá fẹ́yàwó ti tiẹ̀, tó dẹ̀ jẹ́yàwó ti tiẹ̀ gangan ló fẹ́, ẹ̀mí ìlè parọ́ Tóyìn, àwọn nǹkan míì wà tí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, torí nǹkan tí Ọlọ́run pilẹ̀ ni. Mo ní is for fulfilment. Á jẹ́ kí àwọn ilẹ̀kùn kọ̀ọ̀kan ṣí tó jẹ́ pọ́kùnrin náà máa wò wípé, àà, Báwo ni gbogbo kinní ṣe? Ìgbà tí mo fẹ́ nìyí ló di wípé mò ń ní mọ́tò, ìgbà tí mo fẹ́ nìyí ló di wípé mò ń kọ́lé, mò ń ralẹ̀, mò ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nídìí èyí, kò ń ṣe fún gbogbo obìnrin, torí àwọn obìnrin míì, ohun tí wọ́n ti fi lé ayé wọn ṣe ó pọ̀ ju ohun tí expectations téèyàn lè rí lọ́wọ́ wọn lọ. So ìdí kìíní nìyẹn fún ìdí tí Ọlọ́run ṣe dá ìgbéyàwó sílẹ̀. Ìdí kejì òun ni wípé kí a lè bí sí i, ká lè rẹ̀ sí i. Bíbí sí, rírẹ̀ sí i, ó jẹ́ ohun tó jẹ́ wípé torí generation will always go, another will come. If there is no multiplication, where will the next generation come from? There is no place. So God knows this, and he said man is permitted to subdue, man is permitted to multiply and to replenish the earth. Ohun tí Ọlọ́run Ọba sọ nìyẹn. So ìdí kejì tá a fi ń ṣe ìgbéyàwó òun ni wípé ká bàa lè bí sí, ká bàa lè rẹ̀ sí. Ṣùgbọ́n wọ́n á fẹ́ kí a mọ̀ wípé bó ṣe lè wulẹ̀ rí kó jẹ́, marriage come first. Marriage come first is the one that God Almighty constituted. Òun gangan ló fìdí ẹ̀ múlẹ̀. Èèyàn lè fi marriage wé ẹ̀sìn, ìjọ church or traditions, because the marriage come first. Ẹni tó bá dẹ̀ fail nínú marriage, ó ṣeé ṣe kí onítọ̀hún kó má rí ọ̀run wọ̀. Bẹ́ẹ̀ ni sir.
Ó ṣeé ṣe kó má rí ọ̀run wọ̀.
Ó ṣeé ṣe tí ẹni tí, because that is our first assignment. If a man cannot pass in the assignment of marriage, he can never be succeed in any other area of life.
Ó dáa, ẹ jẹ́ á tún wá wò láti bí.
Bẹ́ẹ̀ ni sir.
Irú àwọn èèyàn bíi Àǹtí Tóyìn, wọ́n ṣe pọ̀ gan nígboro ayé.
Àwọn pọ̀, wọ́n pọ̀.
Irú àwọn èèyàn báyìí, àwọn èèyàn ní irú Àǹtí Tóyìn, ó yẹ kí ó jẹ́ ẹ àwọn kan pè kíní kan ní scapegoat, àwọn elédè òyìnbó, pé ó yẹ kó ní ìjìyà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nírú àwùjọ tá a wà yìí, ṣe rò pé ìjìyà kankan tiẹ̀ lè wà fún bí láti lè fi kọ́ àwọn míì bíi tàǹtí Tóyìn tó wà ń gbòòrò lẹ́kọ̀ọ́?
Ṣe rí, láyé àtijọ́, Bíbélì jẹ́ ká mọ̀ wípé ìgbà tí Ọlọ́run fi òfin ẹ̀ lẹ̀, wọ́n dúró ti òfin Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ ṣe kọjá òfin yìí, tó hùwà ìdọ̀tí sí òfin Ọlọ́run yìí, Bíbélì jẹ́ ká mọ̀ pé there was instant judgement. So eléyìí ó mú ìpayà wá sọ́kàn àwọn ènìyàn láti má ṣe ohun tí Ọlọ́run ò fẹ́. Ṣùgbọ́n ní ìsìn, the knowledge is not captured in the heart of men, and men are no longer submitting to the will and the law of God again. So nǹkan tẹ́mi ní sọ sí rèé, torí number one, ilé ayé ta wà kò support wípé kí ọkùnrin kan kó má ṣe ṣìnà. Ìjọba orílẹ̀-èdè yìí gan, wọn ò support wípé wọ́n support wípé ọkùnrin lè ṣe ṣìnà, ṣùgbọ́n kò gbúdọ̀ pààyàn ni. Ṣùgbọ́n tá a bá ní ká wò láyé àtijọ́, àwọn òfin yìí ni wọ́n dúró tè, tí wọ́n dẹ̀ dúró tì, tó jẹ́ wípé ó fi jẹ́ kí ayé dáa. Ayé àtijọ́, ẹni tí wọ́n bá ti já ìbálẹ̀ ẹ̀ kò lè rí ọkọ fẹ́, torí wípé ìbálẹ̀ yẹn gangan ni major entrance tó ń tí wọ́n fi ń fi tí wọ́n fi ń fi ìyàwó, tí wọ́n fi ń fi fọ́kọ. Ṣùgbọ́n nísìnyí, a ò rírú nǹkan báyẹn mọ́, torí wípé there is no fear and there is no knowledge. Ṣùgbọ́n èmi ò bá rọ àwọn adarí ìlú yìí kí wọ́n jọ, kí wọ́n fi gbogbo kínní, kí wọ́n fi sínú ìwé ìrántí fún oníkálukú láti mọ̀ wípé kò ń ṣe àfìgbà tí ènìyàn bá kú lọ́wọ́ ènìyàn kan. Ọkùnrin tí ó bá ṣe legal marriage, tó dẹ̀ sì wà nínú wípé ó tún lọ ń yán àlè, tí wọ́n bá ti ka mú, ó yẹ kí ìjìyà ẹ̀ṣẹ̀ wà fún réèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, ẹ irú Àǹtí Tóyìn àti Bọ̀dá Ṣẹ́gun báyìí, wọ́n ní Bọ̀dá Ṣẹ́gun, ẹ mọ̀ pé nínú tá a mọ̀ nílẹ̀ Yorùbá ni pé ìyàwó máa ń kó wá sílé ọkọ ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n báyìí, Bọ̀dá Ṣẹ́gun ló kó lọ lé ìyàwó ní Kiri. Ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, àwọn kan ní kì í ṣojú lásán o. Ṣé ẹ lè rò pé ó lè má jojú lásán bí?
Ẹ well, nínú àwọn ohun tí mo kà lórí Facebook, mo rí wípé wọ́n ní pásítọ̀ náà ní Bọ̀dà Ṣẹ́gun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí oníkálukú kó mọ àwọn ènìyàn.
Ìyàwó ẹ̀ náà sọ gan pé ìránṣẹ́ Ọlọ́run ni.
Mo sì ń bọ̀ wá sí question yìí o. Mo fẹ́ kí wọ́n mọ àwọn ènìyàn tí wọ́n máa tẹ̀lé gẹ́gẹ́ bí pásítọ̀, torí Bíbélì ó ti sọ̀rọ̀ in the book of Psalm. Ó ti jẹ́ ká mọ̀ wípé number one, kò sí ènìyàn tí a lè wò gẹ́gẹ́ bí Àgbà tá a lè wò gẹ́gẹ́ bí olùkọ́, tá a lè wò gẹ́gẹ́ bí master, tá a lè bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé, tí a ò ní mú nínú ìwà ẹ̀, tá a ní mú nínú ìṣe ẹ̀. The Bible said there is no master or there is no apprentice that is greater than his master. Ibi tí ọ̀gá ẹ̀ bá ti kọ ẹsẹ̀, ó ti di dandan kí ọmọọṣẹ́ náà kọ ẹsẹ̀ níbẹ̀, torí ẹni téèyàn ń wò ni, ẹni téèyàn ń wò fi ṣe àkọ́ṣe ni. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ pásítọ̀, tá a dẹ̀ ń ka oríṣiríṣi ìwà ìdọ̀tí báyìí ní ọwọ́ pásítọ̀, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ṣó tọ́ ká máa pe irú onítọ̀hún ní pásítọ̀?
Tàbí ọmọ Ọlọ́run.
Tàbí ọmọ Ọlọ́run? Kò tọ́ rárá rárá, kò tiẹ̀ ń ṣe ohun tó yẹ kí ó gbúdọ̀ máa gbọ́ ní àwùjọ. Ṣe rí ohun gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ó fi ń ba ìjọ mímọ́ Ọlọ́run jẹ́ ni, torí àwọn ìjọ kan wà tó jẹ́ wípé Ọlọ́run dìdí pé Olúwa dẹ̀ ni olùṣọ́ àmọ̀ràn ìjọ náà. Ṣùgbọ́n ibi tí a bá ti fi ènìyàn tá à ń pè ní pásítọ̀, tá a dẹ̀ ń tẹ̀lé ẹ̀, tá à ń follow ẹ̀, tá à ń rí wípé ìṣesí ẹ̀, ìhùwàsí ẹ̀ kò tọ́ mọ́ ohun tí Ọlọ́run ti sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sá fún onítọ̀hún. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo ká fi jìnnà sí onítọ̀hún pátápátá, torí ohun tó ṣẹlẹ̀ sí ó tún sì lè ṣeé ṣe kó tún padà wá ṣẹlẹ̀ nínú ayé wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fún yín ní example kan. Béèyàn bá ń tẹ̀lé pásítọ̀ tí ó parí, tí ọmọ ọ̀jọ́ náà kẹ̀dẹ̀rẹ̀ tó ń finú kan tẹ̀lé, ẹ rí wípé tó bá máa yá, ohun náà á bẹ̀rẹ̀ sí ní sún sẹ́yìn, á bẹ̀rẹ̀ sí ní di wípé òun parí. Bíbélì náà ó jẹ́ ká mọ̀, ó sọ in the book of Luke 6 verse 40, ó jẹ́ ká mọ̀ wípé a servant can never be greater than his master. A servant can never. Ibi tí ẹni tá à ń pè ní master èèyàn tó bá ti kọ ẹsẹ̀, ó ṣeé ṣe kí àwọn tó ń tẹ̀lé náà kí wọ́n kọ ẹsẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ni mo gbọ́ wípé ó ní pásítọ̀ kan tó jẹ́ wípé ó fẹ́ yàwó, ó divorce ìyàwó ẹ̀, ó dẹ̀ tún fẹ́ lòmíì. Gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní divorce nìyẹn, because o ò lè ṣe ju ẹni tí Ọlọ́run tó fi. So Bíbélì ó jẹ́ ká mọ̀ wípé we should look for the perfect one. Ṣùgbọ́n how can we get the perfect pastors? But Bíbélì tí wàá sọ nǹkan kan tó yà mí lẹ́nu. Ó ní we should always look for those that are perfect, but where can we see masters that are perfect in this generation? Bíbélì ti sọ, ó ti jẹ́ ká mọ̀ nínú ìwé Luke 6 verse 38, ó ti jẹ́ ká mọ̀ wípé kò sí ọmọọṣẹ́ tó lè ṣe ju ọ̀gá ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yẹra fún wọn. Nínú ìbéèrè tẹ́ béèrè sà, ẹ jẹ́ ká mọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n ń lọ sílé Ọlọ́run, tí wọ́n ń pè ní ọmọ Ọlọ́run, òun náà ni Bùrọ̀dá Ṣẹ́gun jẹ́, àbí? Tó sì kúrò, àìlójútì òun la lè karú nǹkan báyẹn kún. Yàtọ̀ sí wípé ènìyàn ò mọ̀ nǹkan tó jẹ́, ọkùnrin ò mọ̀ nǹkan tó jẹ́, àìlójútì ló lè mú ọkùnrin láti kó lọ sí ojú òtí àwọn ni.
Àwọn kan sọ pé iṣẹ́ ló débẹ̀, pé àwọn àǹtí Tóyìn ti lo iṣẹ́ fún bọ̀dà Ṣẹ́gun.
Ah, tí wọ́n bá ń ṣèyàn, ṣe béèyàn náà àti ẹ̀ máa mọ ohun tóun ṣe. Kò sí ẹnì kankan tó ń ṣe ẹnìkan. Àìlójú kòkòrò, àìbìkísì, àìní àkíyèsí, òun ló ń mú irú ènìyàn báyẹn láti máa rìn nínú òkùnkùn.
Ó dà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ já tún wá lọ sí àti apá bíi ká tún wò látàpá bíi bọ̀dà Kọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe wà yẹn, obìnrin wà nílé wọn fún bíi 20 ọdún. Ìgbẹ̀yìn gbẹ́yìn, kò sí kankan nú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ tiwọn. Àwọn èèyàn wá ń béèrè àwọn ìbéèrè kan pé, à, ṣé bọ̀dá yìí sì lè, tó bá jẹ́ wọ́n lè ṣe ń tòótọ́, bóyá nǹkan wọn ò lè dọmọ. Ojú wo lẹ́yìn fi wò?
Ṣe rí ohun tí mo máa sọ nípa yẹn ni wípé Bro Kọ́lá náà, àwọn náà gbọ́dọ̀ mọ ibi tí wọ́n dúró sí. Àmọ̀ràn tí mo fẹ́ sọ rèé, mi ò ní wípé wọn ò lè ṣe, wọ́n lè ṣe o. Ohun tí mò ń sọ òun ni wípé ènìyàn ó lè bá obìnrin sùn, ṣùgbọ́n ṣé gbogbo ẹni tó ń bóbìnrin sùn ló lè fún ènìyàn lóyún ni? Kí Brother Kọ́lá náà, káwọn náà gbìyànjú kí wọ́n lọ sí ilé ìwòsàn. Kò sí ìyàtọ̀ wà nínú kéèyàn mọ̀ wípé òun pé tàti kó fi ẹnu sọ wípé òun pé. Bẹ́ẹ̀ ni sà.
Ìyàtọ̀ wà láàrin kéèyàn mọ̀ pé òun pé tàbí kó fẹnu sọ pé òun pé.
Bẹ́ẹ̀ ni. Báwo làwọn ènìyàn ṣe máa mọ̀ wípé wọ́n pé? Nígbà tá a bá rí doctor's report, tá a dẹ̀ rí wípé ó ti validate wípé Brother Kọ́lá wọ́n lè fúnyàn lóyún, ìgbà yẹn la máa jẹ́ ká mọ̀ nǹkan tó lé Sister Tóyìn gan jáde kúrò nílé Brother Kọ́lá láti máa lọ ṣòṣì ń ta.
Torí wípé nítòótọ́ ènìyàn lè dúró, kó dúró fún ìgbà pípẹ́ wípé Ọlọ́run á ṣe, ṣùgbọ́n tí ó bá wá, ǹjẹ́ ṣé irú ènìyàn bẹ́ẹ̀ kò ní bọ́ síta nítòótọ́ láti máa wò wípé òun bẹ̀rẹ̀ sí ní wá nǹkan tí ò sọnù kiri? So ìdí èyí rèé tí Brother Kọ́lá gan, torí irú nǹkan báyìí mò ń sọ, in case of tí wọ́n bá go into another marriage, kó má jẹ́ wípé irú nǹkan tí wọ́n fèsì ní ọ̀rọ̀ Sister Tosin náà ni wọ́n á tún sì fèsì. Kò sí nǹkan tí àwọn ènìyàn, àwọn òyìnbó tí wọn ò lè tún ṣe. Ẹni tí ó bá ní low sperm count, àwọn oògùn wà tí wọ́n lè lò tó máa boost ẹ̀, tó àwọn náà dẹ̀ máa di ọlọ́mọ láyé. Ṣùgbọ́n ignorant òun ló ń fa gbogbo kinní. Kí Brother Kọ́lá káwọn gangan fúnra wọn, kí wọ́n lọ sílé ìwòsàn, kí wọ́n lọ ṣe àyẹ̀wò tó tọ́, kí wọ́n mọ ibi tí wọ́n kù sí. Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, ìyẹn bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé ọ̀rọ̀ yìí. Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, gẹ́gẹ́ bí ẹnìkan nínú ìdílé, àwọn èèyàn kan ní Bọ̀dá Kọ́lá fúnra wọn, wọ́n ti tutù jù, pé àtilẹ̀ ló yẹ káwọn náà ti máa fura, kí wọ́n sì ti tètè bẹ́sẹ̀ ara wọn sọ̀rọ̀. Kódà àwọn mọ̀lẹ́bí wọn ti fẹ́ gbé wọn rìnrìn àjò lọ ìlú òyìnbó, gbogbo àwọn mọ̀lẹ́bí wọn ìlú òyìnbó náà wà. Wọ́n nírọ́ o, àfi tán bá mú ìyàwó òun, ìyẹn àǹtí Tóyìn, dání. Àwọn mọ̀lẹ́bí sì ní rárá, tí wọ́n nìkan bá ti lè dá wá, ẹ jọ wà Nàìjíríà yín, kẹjọ mọ́ fà náà lọ nìyẹn, tó fi wá padà délẹ̀ níbi tó dé dúró yìí. Kí ni àwọn àmọ̀ràn wo lẹ lè gba àwọn ọkùnrin láti máa jẹ́ onífura?
Ṣe rí, mo fẹ́ káwọn ọkùnrin mọ̀ wípé obìnrin tí èèyàn bá fẹ́ fẹ́, tó bá ti rí wípé ìfẹ́ tóun ní sí obìnrin kò tó iye tí obìnrin ní padà sí òun, ẹ jọ̀ọ́, kó fura.
Kó fura.
Kó fura, torí ṣe rí, ọ̀rọ̀ ìrìn àjò ìgbéyàwó, ó máa ń débì kan tó jẹ́ wípé ẹwà òun kọ́ ni ó lè keep ọkùnrin, òun kọ́ ló lè keep obìnrin mọ́. Ohun gbogbo tí a dẹ̀ ń fojú wò tá à ń nàka sí wípé obìnrin yìí ó rẹwà, ó ga, ó ṣe, with time all these things will vanish. But ṣe rí, ìfẹ́ ó ṣe kókó. Ẹni tí ẹ̀yin ò bá nífẹ̀ẹ́, ẹ̀yin náà rí at length tẹ́lẹ̀ go láti wò wípé ẹnìyẹn kò ní nǹkan kan ṣe ní ayé yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn nínú interview Mr. Kọ́lá, mo rí wípé Mr. Kọ́lá, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ wípé àwọn ni wọ́n nífẹ̀ẹ́ Sister Tosin. Ìfẹ́ yìí ò pé láti bẹ̀rẹ̀. Ìfẹ́ tí ó dẹ̀ pé yẹn, ó wá mú Mr. Kọ́lá láti máa ṣe ohun gbogbo. He was striving so hard to make sure the relationship became successful, but it's quite unfortunate. Èèyàn lè mú ẹṣin lọ sódò ní a lè fipá fún lómi mu. Àìmọye ènìyàn tó máa nífẹ̀ẹ́ Mr. Kọ́lá tinútinú, tó dẹ̀ máa jẹ́ kí Mr. Kọ́lá mọ̀ wípé, ah, ṣe rí, ọkùnrin àtobìnrin, ó pé kí obìnrin fẹ́ràn ọkùnrin ju kó ọkùnrin fẹ́ràn obìnrin lọ. Bẹ́ẹ̀ ni.
Àwọn obìnrin kan máa sọ pé ọkùnrin lẹ́ẹ̀ kó nífẹ̀ẹ́ jù.
Ah, no.
Ẹ̀yin ò gbà bẹ́ẹ̀? Àbí torí bẹ́ẹ̀ jọ́kùnrin lẹ́yìn sọ bẹ́ẹ̀?
No, èèyàn Ọlọ́run ni mí, mò ń sọ nǹkan tó pé fún yín. Ṣe rí yẹn?
Ṣé ìyàwó yín ló nífẹ̀ẹ́ yín jù ní àbẹ́yìn lẹ nífẹ̀ẹ́ ìyàwó yín jù?
Ah, ìyàwó mi nífẹ̀ẹ́ mi o, èmi náà kẹ̀dẹ̀rẹ́ mo reciprocate ìfẹ́ yẹn padà.
Bóyá ìwà aṣọ lè tó jù.
Ah, no, ìtọ́jú ni wípé ṣe rí, tí ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin, tí obìnrin ò dẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin, ọkùnrin yẹn á máa fi gbogbo ara ṣe ni.
A máa fi gbogbo ara ṣe.
Gbogbo ara ló máa fi ṣe.
Ah, Bọ̀dà Kọ́lá sọ náà, wọ́n làwọn máa sá kiri inú school báyìí ni láti wá owó send sí àǹtí Tóyìn.
Ah. Àwọn ni wọ́n ti ṣe mistake láti bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ yẹn, ó yẹ kí wọ́n ti mọ̀ wípé ẹni yìí ò nífẹ̀ẹ́ àwọn. Ẹni tí ó bá dẹ̀ nífẹ̀ẹ́ ènìyàn, kò sí length tí ó lè lọ láti fi jẹ́ kí ọ̀rọ̀ òun gan kó sún onítàn.
Láti fi dẹni yẹn lóró.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Àwọn kan ní ó yẹ kí Bọ̀dá Kọ́lá kí wọ́n wá fi ẹsẹ̀ òfin tọ̀ báyìí níbi tọ́rọ̀ dé dúró, kí àǹtí Tóyìn náà káwọn náà lè jìyà yẹn lábẹ́ òfin. Ẹ gbọ́.
Ǹjẹ́ ṣé òfin kan wà tó derú nǹkan báyẹn yẹn? Mò ń sọ láti bẹ̀rẹ̀, àwọn ìjọba ìlú kò sí ẹni tó fẹ́ sọ tó fẹ́ dìrọ̀ mọ́ òfin Ọlọ́run ọba. Òun náà ló dẹ̀ ń fà á tí ohun gbogbo fi di tó fi tutù nínú ìjọ Ọlọ́run ọba, torí kò sí, àwọn ènìyàn ò ní bẹ̀rù Ọlọ́run mọ́, kò sí ìfẹ́ Ọlọ́run nínú ọkàn àwọn ènìyàn mọ́. Ohun tí gbogbo èèyàn wá nísìnyí ní bá ṣe máa jẹ, bá ṣe máa mú, bá ṣe máa ṣoríire ní ayé. Ṣùgbọ́n níkẹyìn, the Bible said there is a way that seemeth right, but the end is destruction.
Ó dà, ẹ mo tún ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ nínú àlàyé ọ̀rọ̀ tí ìyàwó Bọ̀dá Ṣẹ́gun tí wọ́n sọ lórí ètò kan. Wọ́n sọ wípé ìjọ́ kan ọkọ àwọn fi fóònù sí abẹ́ pillow, ó wá ń pick call, ó ń ṣe. Wọ́n sọ pé, "Ah, kí ló dé tẹ́ fi fóònù pamọ́? Call ta lẹ̀ ń pick?" Wá ní àwọn bá Àǹtí Tóyìn àti ọkọ ẹ̀ parí ìjà ni. Àwọn èèyàn kan sọ wípé lọ́pọ̀ ìgbà, àwọn tó máa ń sọ pé wọ́n ń bá ọkọ àti ìyàwó parí ìjà yẹn gan-an ni wọ́n padà máa ń mú nǹkan mọ́ ọkọ ìyàwó lára látara ìyàwó ẹ̀. Àìmọye irú ẹ̀ tá a sì ti rí nígboro. Ojú ò lẹ́yìn rí nínú pé kí ọkọ àti ìyàwó lọ máa kó ọ̀rọ̀ wọn bá ẹlòmíì níta, àti ẹ tún wò láti igun títí àwọn àǹtí Tóyìn àti bọ̀dá Ṣẹ́gun pẹ̀lú àǹtí kínní?
Ṣe rí, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá ilé oníkálukú, kò sí kí misunderstanding kó má wáyé. There will always be misunderstanding, but approach wa sí misunderstanding tó ń wáyé, òun gangan ló wrong. Ṣe rí, ìgbéyàwó jẹ́ ohun tó wà láàrin ọkọ àtìyàwó. Ẹnì kẹta nínú ìgbéyàwó, Ọlọ́run ló yẹ kó jẹ́, kò ń ṣèyàn.
Ọlọ́run ló yẹ kó jẹ́.
Ọlọ́run ló yẹ kó jẹ́, torí ẹni tá a finú tọ́, tá a mọ bínú òun gan ṣe tọ́, a ní ó dáa o, pásítọ̀ kan ló máa làjà. Ẹ wá di wípé Sister Tóyìn lọlé pásítọ̀ kí pásítọ̀ bá lè fọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Ẹjọ́, ìgbà wo lọ̀rọ̀ mi ò ní wọnú ọ̀rọ̀ Ọlọ́run tí Mr. Ṣẹ́gun fi ń bá Àǹtí Tóyìn, tí wọ́n fi ń fi bọ́ wọn?
Ṣé n tẹ́ wọ́n ń gbìyànjú àti sọ báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ family lónìí, àwọn pásítọ̀ ní darí ẹ̀?
Ṣe rí, ní ilé ayé tá wà yìí, mo ti rí, mo dẹ̀ rí wípé ipa tí àwọn ènìyàn tí wọ́n ń kó, ìbẹ̀rù àwọn ènìyàn fún pásítọ̀ wọn kò tó nǹkan tí wọ́n ní fún ọkọ wọn. Kò tó nǹkan tí wọ́n ní fọ́kọ wọn. Ẹ̀rí tíyàwó a máa gbọ̀n, à dádì ló pè mí, àmì ìmọ̀ nǹkan tí wọ́n pè mí fún. Ṣùgbọ́n tí ọkọ bá sọ̀rọ̀, òun gbójúmọ́, òun gbọ́, kò tọ́ bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, torí wípé Ọlọ́run ọba tó dá ọkùnrin àti obìnrin, ọkọ ló fi ṣe orí obìnrin, and àṣẹ tí ọkọ bá dẹ̀ pa, òun ni kóbìnrin tẹ̀lé. Ṣùgbọ́n tó bá ti wá di wípé wọ́n ti yọ ọkùnrin sẹ́gbẹ̀ẹ́, ó ti wá di wípé ìránṣẹ́ Ọlọ́run òun ló ń ṣe, àwọn ènìyàn náà ló lọ ń bá ìránṣẹ́ Ọlọ́run gbọ́ ti ilé tiẹ̀ tóun àtìyàwó ẹ̀ bá jà, àbí ìránṣẹ́ Ọlọ́run gan fún rẹ̀, òun gan òun lè báyàwó tiẹ̀ jà ńlé, wọn ò lè ní misunderstanding. That one is very common, but èmi ti sọ wípé tí ilé tó bá ń dàrú, ọkọ àtìyàwó kí wọ́n pera wọn jókòó. Ibi tí n bá ti ṣẹ̀ ni kó sọ, ibi tí n bá ti ṣẹ̀ ni kó sọ, kí ìfẹ́ yìí kó ba lè jọba títí láéláé.
Ó dáa. Ọ̀rọ̀ DNA, ẹ jẹ́ kí n padà sínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni sọ.
Àwọn kan ní, torí àti lọ báwọn èèyàn lóríṣiríṣi láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn kan sọ wípé ó dáa kéèyàn ṣe DNA fún ọmọ rẹ̀ o, kó lè mójúlówó ọmọ, torí wọ́n ní ilé tí ò tí ì dàrú, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà.
ọmọ Àlebẹ̀ ni.
Àwọn kan sì ní èwo gan là ń yọra wá lẹ́nu sí ẹni tí ò bá máa tọ̀pá bọnú kinní kan, kò ní máa ní headache, kò ní máa lórí fífọ́. Bonus ni irú ọmọ àlè bẹ́ẹ̀ máa ń jẹ́ fún àwọn. Kí lẹ̀yin rí sí? Ó lè pààyàn lẹ́rìn o, ṣùgbọ́n kò ó serious.
Ayé tó ti Ayé tó ti dàrú náà ló jẹ́ kí gbogbo ẹ̀ di ohun tí à ń tanná wò nínú òkùnkùn, torí mo fẹ́ kí a mọ̀ wípé ní ayé àtijọ́, mi ò rò bóyá gbogbo irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ìpayà wà, ìbẹ̀rù sì wà. Ǹjẹ́ lásìkò tá a wà yìí, a lè mú ọmọ 15 years kan jáde ká ní wípé a sì lè bá ìbàlẹ̀ ẹ̀? Ó tì, irọ́ ni. Ibi tí ayé bàjẹ́ dé nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé tá a bá lè jẹ́ kí Ọlọ́run kó jọba padà nínú ilé oníkálukú, Ọlọ́run fún rẹ̀ ó ní bó ṣe ń tú àṣírí. Ọlọ́run fún rẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ ó ní bó ṣe ń fi ìyà jẹ ẹlẹ́ṣẹ̀. Kẹ́ jẹ́ ká fi ohun gbogbo sí ọwọ́ Ọlọ́run, torí Ọlọ́run nìkan náà ló lè dájọ́ ohun gbogbo.
Ló lè dájọ́ ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni sọ.
Kò ní ìdí ká ṣe DNA.
Ah, DNA ṣiṣẹ́ wọ́, nǹkan tó tọ́ ni lásìkò tá a wà yìí, especially fún bírú Brother Kọ́lá tí wọ́n ti ṣe, tí wọ́n ti fi gbogbo ara ṣe, tí wọ́n ti fi gbogbo ṣe.
tàbí tó bá ń fura síyàwó ẹ̀.
Ah, ẹni tó bá ń fura síyàwó ẹ̀, mi ì lè parọ́ tán yìí, kó ṣe é, torí wípé ohun tí ó lè fa ẹkún àsundalẹ́ lọ́jọ́ ayé, because gbogbo time tó ti kúrò ní ayé Brother Kọ́lá sí, ibo ló ti fẹ́ gbà padà?
Ah.
Is more than 16 years. Ó dàbí pé wọ́n ní first born one is 16 years.
Wọ́n dẹ̀ ní 20 years làwọn tí ń fẹ́ra.
and more than you see that, so 20 years is wasted already, no achievements, resources wasted. Ẹ jẹ́ ká wò, ká fi ọ̀rọ̀ ẹ̀ ká fi dá, ká fi wora wa, káwa náà ká tiẹ̀ put ara wa in their own conditions. So the truth there is that if it is right for the government to legalize DNA tests for every members, because mo notice pé poverty ni ò jẹ́ kí àwọn ènìyàn Kí wọ́n lè máa lọ ṣe DNA, especially fún obìnrin tẹ́ ti ká lọ́nà kan sọ́nà kejì wípé kò ń ṣàìdá.
180,000 ní bọ̀dà Kọ́lá láwọn ná lórí DNA ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni, èèyàn mélòó ló lè kó ₦180,000 lẹ́ni ní ìlú táwa?
Ọlọ́lá Family gan ló support bọ̀dà Kọ́lá tán fi yẹ̀wò.
Bẹ́ẹ̀ ṣe ti rí báyẹn. So poverty ìgbà míì náà tó tọ́, ó ń jẹ́ kí ìmọ̀ kó yẹra fún àwọn ènìyàn. Tí ìpayà wípé tí wọ́n bá lọ ṣe kinní tó bá wà níbẹ̀, mo gbàgbọ́ wípé gbogbo ohun burúkú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ yìí wípé ó máa dínkù.
Ṣé ẹ rò wípé kàkà kò dínkù, ńṣe ló máa mú kú ọkùnrin pọ̀ sí nígboro?
Ah, nítòótọ́, ṣùgbọ́n ká má ní ká parọ́, ọkùnrin tó tètè mọ̀ bí ẹni tó sìkì náà ni tó lóun ò fẹ́ lọ sí hospital láti lọ ṣàyẹ̀wò, àtà ló ń ṣe ara ẹ̀ náà ló ń ṣe, torí ìgbà tí àìsàn náà tó wà nínú tó bá bẹ̀rẹ̀ sí ní farahàn, òun fúnra rẹ̀ ló máa sáré lọ sí ilé ìwòsàn. So ohun tó ṣẹlẹ̀ sí Brother Kọ́lá náà nìyẹn. Gbogbo ìgbà tó ti ń rí sign.
Ẹ má bínú, ìbéèrè mi.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kó yé yín dáadáa, ẹ má bínú. Nǹkan tí mo ń gbìyànjú àti sọ ni pé tí ọkùnrin tí wọ́n bá jẹ́ pé àwọn obìnrin ti mọ̀ pé tó bá ti ṣe díẹ̀ nsìn yóò padà lọ ṣe DNA, ṣé ṣe pé àwọn obìnrin yóò wá bẹ̀rẹ̀ sí pa àwọn ọkọ wọn? Ó ní mo sọ pé ṣé kò ní wá máa fakú ọkùnrin nígboro?
Ọlọ́run ò ní jẹ́ ká rí ṣe rí Ọlọ́run ò
Torí a gbọ́dọ̀ rò sọ́tún ká tó rò sósì.
Ọlọ́run ò sí nínú wípé kí obìnrin kó máa ṣe àgbèrè, ṣó ti yé yín? Bẹ́ẹ̀ lọ́lọ́run ò dẹ̀ sí nínú kí ọkùnrin náà máa ṣe àgbèrè, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn kó jẹ́ wípé oníkálukú wọn dúró lórí òótọ́, and the truth is what is lacking in this generation. Ṣùgbọ́n nítòótọ́, tí ọkùnrin tó bá lè ṣọ́ra, irú obìnrin bẹ́ẹ̀ tó bá ti mọ̀ wípé obìnrin tó ń ṣe àgàbàgebè ni, á yẹra fún ni, torí irú obìnrin náà tó lè fi ọkọ lẹ̀ lórí bẹ́ẹ̀dì tó lọ bá ọkùnrin míì, ó lè ṣekú pa ni. Ó lè ṣekú pa ni.
Tọ́ ẹ jẹ́ á fi tì síbí ná lónìí. Ẹ máa fẹ́ kẹ́ ẹ fáwọn èèyàn lọ́rọ̀ àmọ̀ràn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì yìí, Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, inú wa máa dùn púpọ̀ bẹ́ẹ̀ bá ń lọ sí comment section yẹn láti jẹ́ ká mọ̀ kí lè ròyìn náà pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa ọ̀rọ̀ àǹtí Tóyìn, bọ̀dá Kọ́lá àti bọ̀dá Ṣẹ́gun. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré mẹ́nuba kinní kan. Oríyọmí Hamzat lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, wọ́n ṣàlàyé kinní kan nípa àwòrán tó ní nǹkan ṣe pẹ̀lú ọkùnrin kan tí wọ́n ń pè ní Mr. Ṣẹ́gun. Wọ́n ní àwòrán yẹn gangan kọ́ ni bọ̀dá Ṣẹ́gun o, ìyẹn tó wọ white kan báyìí, wọ́n lòun kọ́ ni bọ̀dá Ṣẹ́gun. Bó tiẹ̀ pé wọ́n wá padà gbé àwòrán mi jáde tó ń ṣàfihàn pé ìyẹn ní bíá pọ́pù báyìí, pé àwọn gangan ni bọ̀dá Ṣẹ́gun. Ṣùgbọ́n wọ́n ní bọ̀dá tó wọṣọ white yẹn náà, àwọn náà ń jẹ́ṣẹ́ ẹbẹ̀ ní o, pé àwọn náà sì tò sójú ọpọ́n, ṣùgbọ́n wọn tí ì lè mọ̀ bóyá wọ́n lọ́mọ lọ́dọ̀ àǹtí Tóyìn tàbí bẹ́ẹ̀ kọ́. DNA nìkan náà ló lè jẹ́ kán mọ̀. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtọ̀ ó jókòó wá kàn ní ká ṣe kinní kan tí wọ́n ń pè ní clarification níbẹ̀ yẹn ni. Ìyẹn bẹ́ẹ̀. Tọ́ ẹ bá wa fáwọn èèyàn ní ọ̀rọ̀ àmọ̀ràn.
Well, àwọn òbí ni mo fẹ́ bá sọ̀rọ̀ ní wákàtí yìí. Mo dẹ̀ fẹ́ kí wọ́n mọ̀ wípé Bíbélì ti sọ wípé tọ́ ọmọ rẹ lọ́nà tó ṣe, tí ó bá sì dàgbà tán kò ní yapa kúrò níbẹ̀. Àwọn ọmọ tí a tọ́, àwọn ọmọ tí a kọ́ láti kékeré, àwọn ọmọ tá à ń jẹ́ kí wọ́n bá wọn ayé lọ, wípé àwọn ọmọ tèmi o, àwọn ọmọ tó lajú ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú Kristi. Ẹ jẹ́ ká fi àsìkò yìí, ká fi àsìkò lẹ̀, ká fi tọ́ àwọn ọmọ wa lọ́nà tó tọ́, ká dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé ká máa ṣe àgàbàgebè nílé ọkọ, ohun tí Ọlọ́run ò fẹ́ràn ni rárá.
Tọ́ ẹ ṣeun púpọ̀ o, àmọ́ rírì yín. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí àti ilé ìjọ tí Ọlọ́run ti ń lò yín.
Orúkọ mi ni Pásítọ̀ Bíọ́dún Anífowóṣe, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí. And orúkọ ìjọ wa ní Kingdom of God Embassy. I am the resident pastor.
Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa pín àwọn fídíò yìí káàkiri fáwọn ẹlòmíín torí yóò ṣàǹfààní o, kóníkálukú sì mú ibi tí ó bá yẹ níbẹ̀. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ tó tó ṣe bí òwe. Ọmọ èké lèmi o. Ó dìgbà kan náà ká tún fi re pàdé.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond.
Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon